وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا أو أراد شكورا. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم. لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
صدق الله مولانا العظيم.
فبهم طويلنا حياة جمالنا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعاصم لمن سبق الناس الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أجل بك يا رسول الله.
صلى الله عليه وسلم.
أكي الله.
الله أكبر.
أيا نبي محمد.
صلى الله عليه وسلم.
لك يوم الله عليه. الله شيخ أحمد التجاني.
رضي الله تعالى عنه.
مولانا شيخ الحاج إبراهيم شيخ أبو بكر الصديق المسكين.
يسر الله تعالى عنه. صاحب الإدراك رضي الله تعالى عنه.
الله صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته آمين.
الله مرحوم مفتي كبير فضيلة الشيخ كمال الدين الأدبي.
رحمة الله عليه.
Ọlọ́run láwọn àwọn àgbàlagbà tí adákọ̀ àdúgbò àwọn àgbàlagbà wa tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìjókòó wa tá a jókòó yìí kò sí táwọn kan bẹ́ẹ̀ lẹ́yìn ìyọ́nú Ọlọ́run àti kòńgẹ́rẹ́ Ọlọ́run àtàlùbáríkà. Ọlọ́run ajá kú fọ kankan mẹ́tẹ̀ẹ̀ta.
آمين.
Àti ìyọ́nú rẹ àti kòńgẹ́ rẹ àtàlùbáríkà rẹ.
آمين.
Ọjọ́ ti lọ.
أبقاكم الله.
Àsìkò jimá ti wọlé láì fìdẹ̀ ní owó kíní bẹ́ẹ̀ ká máa ìwà lu sẹ̀ríà. Àmọ́ mo kí ìkàlẹ̀ bàbá wa Fadila Imam wọ́n ní alẹ́ àìmánì pẹ̀lẹ́ àìmánì ṣe yẹ sá. Àwọn òbí látọ̀dọ̀ bàbá wa sí Ìyá.
أدام الله آياته.
Fadila Imam Ìyá Yakubu Abdullah. Ọ̀là lórí Ọlọ́run járe yín pẹ̀lú.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n bá ti bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ wọn rántí síwájú lára ẹnì kankan wa.
آمين.
Àgbàkọ̀lá nàbẹ̀ wọ́n tọ́lọ́ bá ní ẹ̀kọ́ lọ́gbọ́n má fi bílẹ̀ túká.
آمين.
Wọ́n wá kí bàbá Mufti Saki.
أدام الله آياته.
Ọlọ́run bá kí yín o.
آمين.
Bí bá ti kí yín lọ.
Àmín.
Ọlá nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ká fún àwa ọlọ́kọ́.
أدام الله آياته.
Ọlọ́run bá ń pẹ̀lú ìgbà yìí lọ.
آمين.
Àbáríkà nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Sọ̀rọ̀ náà wà pẹ̀lú yín.
آمين.
Wọ́n kí Imam Abdulhafiz.
أدام الله آياته.
Láti Lẹ́kí. Wọ́n kí Alikasimi.
أدام الله آياته.
Láti Àbújá ọlọ́ba kí yín.
آمين.
Wọ́n kí àlùfáà wa Fáàrùdín.
أبقاكم الله.
Wọ́n Fáàrùdín làmà.
أدام الله آياته.
Àlùfáà wa Isa Abubakiri authentic Salati.
أدام الله آياته.
Sọ̀tẹ́ Al-Qadiriyya. Lọ́kọ̀ kára barka.
آمين.
Lọ́kọ̀ kára barka.
آمين.
Lọ́kọ̀ kára barka.
آمين.
Wọ́n pe kíní kan ní ojúbù.
أبقاكم الله.
Kò sọ̀rọ̀ ìkò níbi ojú tí lè rí wá sí.
أيدكم الله.
Ìdí jẹ́ ojúbù ní kí nǹkan díyàn lójú. Níjọ́ táwọn sàádé wà lójú ogun. Kí wọ́n wá pọ̀. Ọ̀gá tó lọ sí rántí ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Ní wọ́ọ̀dù wọn kọ́ ẹ̀wọ̀n sàmọ́ òfin akọ nílò àwọn gèdè yìí. Pípọ̀ wọn ó dí wọn lójú. Ọlọ́ba láwọn gèdè lọ́ba wọn. Gíga máa díyàn lójú jọ́mi. Owó díyàn lójú jọ́mi. Iyì díyàn lójú jọ́mi. Ìmá díyàn lójú. Bẹ̀tẹ̀ ní jẹ́ni Ọlọ́run bá bẹ lára ẹ̀. Ní afẹ́ jẹ́ni Ọlọ́run bí tí má lè bá wà lára ẹ̀. Ní bó ṣe wọ́n ga tó ibi tó bá yẹ kó sọ̀kalẹ̀ yóò sọ̀kalẹ̀.
Allahu akbar.
Wọ́n abẹ́rẹ́ ní ìwà ní fún ìràwọ̀ tó lọ fún àbá. Yóò kó òjijì sí gbowó lọ. Láti máa dọ́mọ́ àlàkà àbá kì í lè sí. Àmọ́ bí àìsàn bẹ́ẹ̀ bá àgbàlagbà wọ́n lọ dáná wọ́n olùbí tó lọ ní kọ́. Ọlọ́wọ́ wọlé pé bọ́lọ̀ ti sàpálẹ̀ tó kíra náà pọ̀ tó dábàá náà pọ̀ tó. Àwọn tó sọ̀kalẹ̀ fún Ọlọ́run Ọlọ́run jẹ́ wálẹ̀ wò.
Àmín. Àmín. Àmín mufti diyar.
A gbọ́dọ̀ fojú sunkún yìí.
Àmín. Àmín. Àmín mufti diyar.
Àsára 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 Ọlọ́run ní síbẹ̀ fún wa.
Àmín.
Kò sì gbọ́dọ̀ dá ikúlẹ̀ tẹ̀ ní ìṣe mọ́tò àdá ẹ̀sọ́ fún àwọn sẹ́wù mi.
Allah.
Báwo gbẹ́sẹ̀ wá rí báyìí kò ní bí sẹ́ni tẹ́lẹ̀ mọ́ Ọlọ́run tó ní ìmọ̀ náà tàbí.
Àmín mufti diyar. Àmín.
Àmín. Ọmọ dá sí.
Àmín.
Ọba tó fi ṣe ìfún wa tó fi kọ́ wa yóò fi kọ́ wa lé jáde.
Àmín. Sallallahu alayhi wa sallam. Àmín. Àmín.
Ládé báwọn tó sẹ́yìn lẹ́wọ̀.
Àmín.
Yóò àjọ sẹ́yìn wọn pẹ́.
Àmín.
Yóò wọlé apá àgbà kádàrà tàná ní kìí kíkọ́. Ọlọ́wọ́ ò ní ìbàjẹ́.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Wọ́n fi yẹn kí gbogbo olùkọ́ àwọn afọ ìdákun àgbójú máa ti fún. Bàbá àmì láti ọlọ́wọ́ kàrà bàtà. Gbogbo àwọn bàbá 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 tó bí àyíkí wọn bẹ́ẹ̀ jòkó bàbá ẹ̀kọ́ oríire o.
Ọlọ́run nítorí náà bàjẹ́ o.
Àmín.
Gíláàsì yìí lòpọ̀ ọmọ aráyò níbà o.
Àmín.
Mo kí gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà. Ló bàbá ẹnjìníà, mo kí gbogbo àwọn èèyàn pàtàkì tó wà ní èkó. Bàbá wa Dr. Abdulfatai Buhari.
Allahu hayatahu.
Ọmọlúwàbí èèyàn, ọmọlúwàbí èèyàn. Bàbá náà fẹ́ lọ lọ́wọ́, ó sì fẹ́rẹ́ sí.
Allahu akbar.
Yá máa tẹ̀lé bàtà tí ọjà ìgbàgbọ́ ó sì jẹ́.
Allahu akbar.
Báwa pẹ́ lómi nígbà tá a jọ náwó fọlọ́wọ́ yá yóò ní mídíà wò mí sáfíìsì mọ̀ wà lọ́wọ́ ọgbọ́n àwọn náà ni. Báwo bá lè ní adójú mídíà náà ní kọ̀ọ̀rọ̀ fẹ́ kí wọ́n gbé lẹ̀ ọgbà àkọ́fẹ́ náà ni. Wọ́n tún wá ní ọmọdé ọ̀yà parí lọ́sì parí ọ̀fi pálí kọ̀ọ̀rọ̀ nìyí. Ọ̀ ní wálẹ̀ o.
Àmín.
Èyí tó ń kó lọ́kàn káwọn ti bẹ́ẹ̀.
Àmín.
Lọ́wọ́ dákun lọ́sàn yóò fi pọ́n wa lé.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò sì ní kẹ́ kúlò gidi.
Àmín.
Wọ́n àìsàn burúkú tó wá pọ́ńtà ní ìjọba kan níkà yín kò ní kàwá náà.
Àmín.
Ọlọ́run Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Láti wa pẹ́lá. Tọ̀hìn Ọlọ́run dákun. Láti inú oyún Ọlọ́run ti sapẹ́lá lẹ́sà. Wọ́n tún dáyé Ọlọ́run tó ṣe lẹ́sà. Èmi ò ní níjọ́ ti dáyé kò sí tọ́rọ̀ rí o. Gbogbo tó lè ní máa bá Ọlọ́run sì ní gbà. Láti jọ́ tó ti dáyé ni o. Nígbà láti di ayé ni o. Ẹni bá máa sínú àfipọ̀. Wàdá ìgbà sínú àbẹ́ kékeré yóò sì bẹ lọ títí báyìí yóò wà lọ sùn síbẹ̀. Ayé máa ní àmọ́tò bọ̀ mọ́tò bọ̀ kò ní dìde. Wàdá ìmọ́tò sì gbé tó wá lọ́dọ̀ rẹ̀.
Allah.
Láti kékeré lọ́lọ́run ti rọ́. Ó sì lóbi dàgbà bẹ́ẹ̀.
Allahu akbar.
Ilé òde náà ò ní padà sẹ́yìn.
Àmín.
Ilé òde yìí ò ní padà sẹ́yìn.
Àmín.
Gbogbo tó fẹ́ lọ́wọ́ sí.
Àmín.
Èyí tó fà á lẹ̀ kójọ fún ọ kò ní ìbínú túká.
Àmín. Mufti Diya.
Wọlá pé ọ tọ́jú ìyá tó bí ọ.
Allahu akbar.
Ọlọ́run bá ní kankan wọ̀ wọ́n yóò kan wò tẹ́lẹ̀ jáde sí. Àwọn olóṣèlú á tọ́jú òbí. Yóò wọ́n kọ́ tọ́jú wọn, anábìlẹ̀ bá tọ́jú òbí, á lè kiri òní tán, á lè kiri òní tán.
Àmín.
Anábìlẹ̀ bá tọ́jú òbí ẹ̀mí yòókù, ẹ̀mí yòókù.
Àmín.
Anábìlẹ̀ bá tọ́jú òbí yóò kó yọ lọ́wọ́, ó kó yọ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run sì bẹ́ẹ̀ fún
Allah. Allah mufti Diya. Sallallahu alayhi wa sallam.
Wájú wa Sàyẹ́dì Balógun ọlọ́ba kí.
Àmín.
Ọlọ́dẹ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ájú wa Adramu. Àdìó. Ọjà ní gbèsè àdúrà.
La wala hayata.
Ó sì jẹ́ ní gbèsè owó méjèèjì lọ́jà ní. Gbèsè àdúrà tó jẹ́ ní ìdí ìjọ tó ti gbọ́kọ̀ fún màmí.
Hayyakum Allah.
Bọ́ọ̀ ṣe tọ́jú ẹ̀wọ̀n, ọlọ́wọ́ tọ́jú rẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àwọn náà tọ́jú rẹ̀ o, torí ẹ̀sẹ̀ bá ń ṣe fún wa ni wọ́n máa ń rí o. Gbogbo àìsùn wa tẹ́ ń gbà, àdúrà àwẹ̀ tẹ́ ń gbà, ẹnì kò ní rí o.
Hayyakum Allah.
Ọlọ́wọ́ bá ń tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀.
Àmín.
Yóò jẹ́ mi òkú.
Àmín.
Ìràwọ̀ rẹ̀ ìràwọ̀ atẹ́gùn rẹ̀ wà ní kájúlò.
Àmín.
Yóò sì tọ́jú bàbá ní Ghana. Yóò tọ́jú màmá, yóò tọ́jú àwọn tọ́jú ọmọ.
Àmín ya Allah.
Ọlọ́run Àlejò pàtàkì láti tọ́ ọlọ́wọ́ gbàdúrà.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ayé. Bẹ́lá kékeré ọlọ́dẹ́rù ọlọ́wọ́ gbàdúrà.
Àmín.
Àfààyàn láti Ìbàdàn. Alhaji Olúyọ̀lé ọlọ́wọ́ gbàdúrà.
Àmín.
Owó yẹn kọ́ bẹ́ẹ̀ dákun tí màá tó lè máa dákun lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ọlọ́wọ́ bá ń tọ́jú gbogbo yín.
Àmín.
Yóò fà wáyé sókè. Gbogbo ẹ̀yẹn aláǹtí wa lóbìnrin tọ́lọ̀ ń fi pọ́n wa lé. Àwọn ìgbà ìgbà ní bọ́lá tó ìgbà gbogbo yín. Ọwọ́ adé ìyàwó lórí. Ọlọ́wọ́ bá ń tọ́jú gbogbo yín.
Àmín ya Allah. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́wọ́ ẹni ọlọ́wọ́. Alhaji wa Sọ́ọ̀tì tó ṣe dáadáa fọlọ́ mọ́ láìkì ọ̀rẹ́ tí àfọ àwọn àbọ̀ tẹ̀ sọ̀rọ̀.
Hayyakum Allah.
Ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń tán pé nígbàdúrà nǹkan ọ̀dà mọ́. Gbẹ̀rẹ̀ ọlọ́ba ti gbàdúrà ó ti fọwọ́ náà náà lọ́sọ̀ lẹ́gbọ̀n. Òtítọ́ lẹ́yìn ọlọ́rọ̀. Àwọn tọ́lọ̀ fi sábà bínú tọ́lọ̀ fi sí Abrahamu ẹ̀tọ́ Ọlọ́run kọ́ tí a gbogbo inú òbí báyìí.
Àmín.
Àdúrà yín pọ̀ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ àsìkò ní Ọlọ́run bá ń tọ́jú. Gbogbo àwọn eré adé tó wà bẹ́ẹ̀ Ọlọ́run bá gbàdúrà gbogbo yín.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Àmín.
Àyè wa Ismail. Àyè kí fóònù mi tó jókòó bọ́ sí gbangba báyìí. Ìfẹ́ ìlú rẹ̀ dàgbà lẹ́nu rẹ̀ ni o lè kọ́ ìsàbújá.
Àbájá wá gàgẹ́ bí níwájú báyìí.
Àmọ́ la pé ìfẹ́ ìlú rẹ̀ dàgbà lẹ́nu rẹ̀ lọ́jọ́ wá gbé tiwọn. Àbámọ̀ kí mo ti ń ṣe Ọlọ́run níjẹ́ kókó.
Àmín.
Àbámọ̀ kí mo ti ń ṣe Ọlọ́run níjẹ́ kókó.
Àmín.
Ọlá ìtàn nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àdúrà láti ní sàn.
Rahmatullah.
Ìdá àsìkò tó báyìí tó. Ṣé wá rí sàrà tẹ̀sí Ọlọ́run ọgbà.
Àmín.
Ọlọ́run ọgbà.
Àmín.
Sàrà yẹn bó ṣe pọ̀ tó nì. Ìkan tó jọ mí lójú bẹ́ẹ̀ ní fẹ́ gbọ́rọ̀. Ẹ fún 100,000 ẹ kọ́ mú abúlé rárá o. Ẹ náwó gidi fọlọ́ o. Eléré ń gbádùn ìṣẹ́ máa tẹ́ gbé fún o. Ẹ sì ẹ ọ̀fẹ́ máa jù ú ní. Ẹ wá gbọ́rọ̀. Ẹ ti kéjì ẹ lẹ́ẹ̀kan náà. Adúlá lọ́kọ́ kéjì ẹ. Àmọ́ ẹ̀ bá kẹ́nà yẹn sẹ́ ẹni bá máa dé jẹ ẹ má. Gbogbo yín Ọlọ́run ní wọ́n tán lọ́wọ́ yín.
Àmín.
Yóò lápẹ́ ẹja ìbò àlùfáà ní ẹja ìbẹ̀sì kó ní tán lọ́wọ́ yín.
Àmín.
Àmín yóò ní tán.
Àmín.
Ẹ̀sìn ní kúlóbì.
Àmín.
Àtàwọn náà o.
Àmín. Àmín. Àmín.
Mo kí báyìí dùn anáàtọ̀ ń darí kù látàrọ̀. Àbá máa sẹ́kẹ̀ ànábì ọlọ́ba àpẹẹrẹ.
Àmín.
Wọ́tà. Láti náwó tó dé o. Wọ́tà àbóyún ọ̀yà ìdílé ìdílé kọ́ gbé owó tẹ̀ náà ọ̀yà gbé kalẹ̀. Ọlọ́run bá dá gbogbo yín.
Àmín.
Sẹ́ẹ̀rí àṣàdúrà ní sìn. Sẹ́ẹ̀rí lóko yìí, bàbá ìtẹ̀sọ́ lẹ́ẹ̀kan inú ìyá aṣojú lé kó lọ́ní. Tó wá pé wọ́n tó wá pé, a gbọ́dọ̀ pé ká pé o. Pẹ̀lú ìdí méjì. Ìdí àkọ́kọ́ sẹ́ẹ̀rí ayé yìí ti gbẹdẹ́. Ayé àkànbẹ ní náà, ayé àwọn ọmọdé sọ̀rọ̀. Àwọn ẹjọ́ ti lọ. Báyà bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọ̀rọ̀ jáyà gbogbo nǹkan ní àwọn.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. والكيل
Ayà ni.
Ọlọ́run àlùkùránì yìí kẹnu gan. Ìyàtọ̀ ń bẹ láàrin bísínẹ́sì tí wọ́n ń ṣe jọ̀hún àti bísínẹ́sì tí wọ́n ń ṣe ní ìsìn wádà ní hàn.
Sí.
والأنعام خلقها لكم فيها دفء ومنافع ومنها تأكلون ولكم فيها جمال حين تريحون وحين تسرحون وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس إن ربكم لرءوف رحيم. والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون.
Níjọ́ bísínẹ́sì tí wọ́n ṣe jọ̀hún gbogbo àwọn ẹ̀jọ̀ ọlọ́mọ ṣe bísínẹ́sì Dáúdà ṣe, Ádámù ṣe, Ibrahim ṣe, Ádámù Muhammad ṣe, kò sí ẹjọ́ ṣe bísínẹ́sì nínú wọn. Gbogbo àwọn ẹran tọ́lọ́run dàgbọ̀ yìí, ẹṣin ni, kẹ́tẹ́kẹ́tẹ́ ni, gbogbo yẹrẹ bísínẹ́sì jọ̀hún ká máa dáná jẹ, ká máa tẹran, ká máa tilé yìí, ká máa ti tọ̀hún. Ọlọ́run tó wá mọ̀ wá jura wa lọ, ó wá ní wáyà àlùkù.
وما لا تعلمون.
Ọlọ́run tó dá sẹ́mà. Ìjọ tí ń wí yìí o, kẹ́tẹ́kẹ́tẹ́ wọn ti kẹ́rù pléènì dé, yàrá má dàtàlà mú. Pléènì wá dé gbẹ̀yìn ayé, ó wúlò fẹ́rù. Ìjọ tí ń wí yìí, ẹṣin wọn ń lò mọ́tò èdè, mọ́tò dé nígbẹ̀yìn ayé, ó wúlò fún rìn, yàrá má dàtàlà mú. Pléènì àti mọ́tò yọ ọba tó tún wá mọ̀ tó wá ń bọ̀ tó ní wáyà àlùkù má dàtàlà mú.
ما لا تعلمون.
Ó sì máa bóbi kájà síbẹ̀ nítorí epo nu.
الله. ويخلق ما لا تعلمون.
Nítorí nínú mà ọjọ́ orí epo ọ̀pẹ́ 400 mẹ́láàkì tí wọ́n dé ànábì yìí sá lọ́ọ́ epo ṣẹlẹ̀, wọ́n ti kọ́kọ́ rí ní Turkey, ní China. Nígbà tó di 800 years, wọ́n tún rí ní Iraq. Ọjọ́ eré epo gbogbo gbogbo good kìíní kan ní ọjọ́ eré ẹ̀nìyàn Ọlọ́run ti máa wà yàrá kùmà làtàrà mú.
ما لا تعلمون.
Òun ló bísínẹ́sì kọ̀dí ní ọ̀tọ̀, bísínẹ́sì àdísí ọ̀tọ̀, bísínẹ́sì àdísí ti rẹ́ẹ̀nì òun lè ti àyíkí ṣe. Wọ́n wá ṣe kí ló wá bá dá pé bí abíjọ́ àbọ̀ tẹ̀sán nǹkan méjì náà ni láti wá ṣàdúrà.
Àbí ṣe yìí.
Àkọ́kọ́ nígbà yìí kìtàbù. Gbogbo ẹni bá lówó lónìí 419 ló ṣe. Gbogbo ẹni tó bá lówó lónìí yahoo ló ṣe. Nítorí bá ti wá mọ̀ tó fẹ́ ṣe bísínẹ́sì, gbogbo bísínẹ́sì dẹ̀ ní Islam gbà ní tiẹ̀ làdísì anabi Muhammad sallallahu alaihi wa sallam lànà mi sọ yí pé
الله عليه وسلم. ما أكل أحد طعاما غير من أن يأكل من عمل يده.
anabi kò tó ní ẹ̀ka kò sọ́nà ìgbà jẹun tó fi dùn tí fi da tó tó ní ẹ̀bá jẹun tó fi sí ọwọ́ rẹ̀ tó fi ọwọ́ rẹ̀ ṣe. Lórí ànábì dáwọ́dà náà máa ń jẹun nínú iṣẹ́ ọwọ́ rẹ̀ ní bísínẹ́sì yẹn.
أنا نبي الله
Tó bá ti wá bá dé kó ṣe bísínẹ́sì báyìí tó rówó tó fi dèkà mọ́lẹ̀ àti kò pè wá wá o. Ìpè wá wá díẹ̀ lọ́ba ìnájú sèmá nàmbà tó ti ní pé òun jáná nítorí òun sì máa lé ètè tí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó yẹ tẹ̀lé lọ́jọ́ sọ yí pé sírátù nàmúlì àyà 16 wà ní mẹ́.
وعلمنا منطق الطير وأوتينا بكل شيء إن هذا لهو الفضل المبين.
Má jàmá ìmọ̀ bẹ́ẹ̀ lò náà nù nítorí mà tọ́jú alójú ló gba àwọn èèyàn síbẹ̀ wá wò kése fèkì ó pè wá wá pé ká wá wò ní pé ọ̀nà mi ni o tí n tọ́ tí n fi rówó ọ̀nà bísíǹsì kí ló wá gbàdúrà ìjọ gbàdúrà ní pé kéèyàn ó rówó ṣe bísíǹsì kọ́ ni bàbá náà sáré bí òṣèlú parẹ́.
منطق الطير.
Káwọn kan ti sẹ́yìn ọ̀dọ́ lákàtọ́ lọ́n parẹ́ lọ sí kọ́sọ́ọ̀sì kárùnà kò yọ jọ̀lọ́ ni mo parẹ́ ni.
الله. أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا فخسفنا به وبداره الأرض وما كان له من فئة ينصرونه من دون الله.
21 21 lọ wọ́n kẹ̀ ọlọ́ni kárùnà kò jù bẹ́ẹ̀ lọ ọlọ́ni olówó ibi tó lówó dé àti ìfẹ́ rẹ̀ tó ní owó kárùnà nísìn ọlọ́ni bó ṣe tó lọ́wọ́
فخسفنا به وبداره الأرض وما كان له من فئة ينصرونه من دون الله.
pàdé lórí ẹ̀. Ọwọ́ akẹ́kọ̀ọ́ kàkó lè ràn lọ́wọ́ ma lọ́wọ́ làbá ń bínú sẹ́yìn àkókò bí o ti ránà sí yóò tilẹ̀kùn rẹ̀. Gbogbo àwọn tó ń rí tẹ́lẹ̀ tí wọ́n sọ pé máa wulẹ̀ máa rọra yára nìkan ọ̀gbọ́n rí mọ́.
وما كان
Wọ́n pè bọ́ọ̀lù wọn ò ní gbé.
Allah.
Wọ́n ní sáàjọ sọ̀rọ̀ sá ìbínú dénú. Àmọ́ tọ́lọ́ ń bá tẹ̀lé ẹ̀lẹ́yẹ tó fi ó sì fi ọgbẹ́ ó tó dẹ̀ bàtà tó ti kúrò rẹ̀.
Allah.
Àwọn Ọlọ́run yẹn ló jẹ́ pé àwa èèyàn wá bí ṣe di ọlá mọ́lẹ̀ ni. Àwọn àgbàlagbà ń jọba mọ́lọ́run fún yàn lówó. Òun ni bàbá ọlọ́kọ, Ọlọ́run fún ọ lówó, Ọlọ́run fún ọ lọ́lá. Ọlá wa bọ́ lọ́wọ́ rẹ̀ lógìkì. Ẹ̀mí bọ́ lógìkì. Nǹkan tán lógìkì. Wọn náà kan méjì lọ ṣẹlẹ̀ sí ọ. Nínú kọ́ ọgọ̀ àbíkọ́ ya wọn.
Allah.
Ọlọ́run ti rán lọ́dẹ̀ ìdájọ́ náà. Bọ́lá bá fún ọ lówó tó ọba gbọ́ tó sì ya wọn tí sàrà rẹ bá pọ̀ tó sì máa ń tọ́ ikú obìnrin lọ́dọ̀ Ọlọ́run kì í bàbá wọn. Ọlọ́run tá Ọlọ́run yà ń bẹ̀ wá. Bí ọba ní yóò wò má wọ̀ọ́dà àwọn tó àwọn yóò lọ ìfẹ́ lójú dẹni síbẹ̀. Èyí ó sùn
Allah. Ọlọ́wọ́ láwọn adarí Ọlọ́run tí wọ́n bẹ́ ń jòkó.
kò sì ní jọ parẹ́.
Ọlọ́wọ́ ní jọ́ parẹ́.
Wọ́n wọlá Adé Muhammad kò ní jọ parẹ́.
Yóò wọlé àlẹ́ Mahama. Kò ní jọ́ parẹ́.
Wọ́n wọlé òní jimá yìí gbogbo bí kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe wútúbà lórí kún mẹ́rẹ̀ ní ayé kò ní jọ parẹ́.
Yóò wọlé òní Jímọ̀ yìí. Gbogbo omi kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe orútúbà. Lórí kùn mẹ́rin ayé. Kò ní jọ́ parẹ́.
Bí sí ọlọ́wọ́ ṣe yóò wá wọlé àánú oṣù tá a wà yìí ìbẹ̀rẹ̀ Muharram ni yóò wọlé àtàwọn ẹni Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ kò ní jọ parẹ́.
Bísí lọ́lọ́wọ́ ó ṣe. Yóò wá wọlé àánú oṣù táwa yìí. Tí ń jẹ́ bẹ̀rẹ̀ Muharram. Yóò wọlé àtàwọn ẹni Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Kò ní jọ́ parẹ́.
Ó kọ́ Ọlọ́run márùn-ún tó wà nù kùrìsì náà láti Allahu Hayyu Qayyum Aliyu Azim.
Ó kọ Ọlọ́run márùn-ún. Tó wà nù kùrìsíyù náà láṣẹ. Allahu Hayyu Qayyumu Aliyu Azim. Bàbá ní márùn-ún tá a ṣe nù ní.
Ọkọ̀ márùn tó wà nù kùrìsì márùn láti àfọwọ́n àmsà á sì ṣe ẹja pọ̀ ẹjẹ́ àjọ panupọ̀ sí 174.
Bàbá ní ẹjẹ́ àgbẹ̀dá panupọ̀ sí 174 ká panupọ̀ ká ṣe.
Tó tá a bá ti ṣe àyàtà àgbàlagbà fi lè á fi lè ọlọ́wọ́ ó sì gbà ó.
Bá a bá ti ṣe. Àyà tá àgbàlagbà fi lè àbá bújẹ́ àwọn fi lé. Kọ́lọ́wọ́ ó sì gbà á.
Bismillahir Rahmanir Rahim.
Allahu Hayyu Qayyumu Aliyu Azim. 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 Allahu Hayyu Qayyumu Aliyu Azim.
الله حي قيوم علي العظيم. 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 Torí àsìkò jímọ̀. Kájọ wà lánàá bá di lánàá omi bá di àwọn fi àmìnà. Mọ́kànlá mọ́kànlá.
ولا نبدلنه من بعد خوفهم أمنا. ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا.
ولا نبدلنه من بعد خوفهم أمنا. Lílá fi mọ́kànlá mọ́kànlá.
بسم الله الرحمن الرحيم. إلى مقبل
إلى في الملة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Ẹyọ kan náà ni wọ́n ní ó ti kárí. Ẹyọ kọ̀ọ̀kan wáyé. Ẹyọ kọ̀ọ̀kan yìí mọ́kànlá lọ. Torí àsìkò jímà. Kákí wáyé sára ó ti jára táyà yọ̀kan.
وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما
قل ما عند الله خير من الله ومن التجارة
والله خير الرازقين.
Bàbá Mufti lẹ́yìn tó kùnrin ká pèrún. Kìí ṣe ìtàbí kírun bí o. Èyí tá ní Ibrahim pé lọ́jọ́ kìíní ni tọ́lá ní kó pèrún náà ni. Wọ́n ní báwo ṣe wá ọlọ́run ní bó ti wá dáadáa ni. À ń pè bẹ́ẹ̀ kọ́lọ̀ máa darí ẹ̀sìn àwọn èèyàn wá.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ẹ̀yẹ́ máa dàníyàn.
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
Allahu akbar.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Ní bàbá wa Ilyas.
الله ينظر شيخنا يا
Wọ́n ní bàbá ṣàdúrà sí i.